Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni bàbá. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Ayé farati, ó dúró, kò farati nǹkan kan. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ ló tún kù o. Kábíyèsí Olódùmarè, Ọlọ́run alápánlá tó solé ayé rókè níwọ̀n ìyá Júdà. Olódùmarè, ọba tí màá ń gbani nígbà táyé bá kọni sílẹ̀. Àìkú àìsá Olódùmarè, ọba tó ń ṣe gbogbo ní tìyanu tìyanu. Ẹ̀rù jẹjẹ, ẹ̀rù jẹjẹ, ẹ̀rù jẹjẹ, alábẹ́nú àkọ́ńsáṣe òkè pààrà tí màá sọ lọ́rọ̀ ní dìndìnrín ní bàbá mi àgbàlagbà Olódùmarè, ọba tó pàǹtẹ̀tẹ̀ sọ́mọ̀ tí ọ̀jábọ́, tó fìdí ayé sọlẹ̀ sórí omi kà tí ò sì lè yí rárá. Tó alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, mímọ́ mímọ́ lóde ọ̀run, ọba tó ti wà káyé tó wà, ọba tó wà nígbà táyé ń bẹ, Olódùmarè tí ó mọ wà nígbà táyé ò ní sí mọ́. Ẹ̀yìn arúgbó ọjọ́, àdàgbà mọ́tẹ̀pá, àdàgbà mọ́ lo gíláàsì, bàbá mi létí ọ̀fẹ́. Tó Olódù ọmọ àrè o, Olódù ọmọ àrè, Olódù ọmọ àrè, ẹ̀kẹrin nínú náà lérò, ẹ̀kẹta nínú túbú ṣèbóun lẹ̀kejì nínú kìnìún. Ìbàrẹ̀ Mẹ̀sáyà, Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú mi lọ sí yàrá omi dídákẹ́ rọ́rọ́, ó ń tu ọkàn mi lára, ó mú mi lọ sípò ọ̀nà òdodo rẹ̀ nítorí orúkọ rẹ̀ nítòótọ́. Bẹ́ẹ̀ mi tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí tí ìwọ Olódùmarè wà pẹ̀lú èmi. Àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi níṣẹ́jú àwọn ọ̀tá mi. Ìwọ dà òróró lé mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè lórí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́ ire àti àánú báyìí ni ó máa tẹ̀lé mi àti aya àtọmọ mi lẹ́yìn títí ọjọ́ ayé mi gbogbo. Ẹ̀mí ó sì máa gbélé Olúwa láì àti láéláé. Àmín. Tó mo sì bọ́ Olódùmarè. Lẹ́yìn Olódùmarè kò tún sẹ́lòmí, Olódùmarè náà ló tún kù. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo wá ta lónìí láti wá kí gbogbo yín ni, láti tún jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀mí àdìtú ọ̀rọ̀ Olódùmarè, mo sì wà lórí ẹsẹ̀ tó Olódùmarè gbélé tó fi mí sí. Ẹ̀yin ṣe mọ̀ pé bọ́lódùmarè bá rán yàn ń ṣẹ́, òun lọ́ba tí ń rán ni níṣẹ́ tí sì é fàyà tì í. Mo sọ fún yín, mo níṣẹ́ táwa ń ṣe. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, èmi ò ṣiṣẹ́ yìí nítorí owó, n ò ṣiṣẹ́ yìí nítorí pé kí n lè ní followers gẹ́gẹ́ bẹ́yìn kan tẹ̀ tó jẹ́ pé ẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni tó láàrùn ọpọlọ bẹ́ẹ̀ ṣe ń sọ pé àdìtú ọ̀rọ̀ ń fi àwọn kan ṣe followers. Ẹ dákun, ẹ̀yin mélòó lẹ follow mi? Péèjì yìí mo gbé kalẹ̀ nítorí tiyín ni lágọ̀ọ́ ṣàṣà. Mo gbé kalẹ̀ nítorí yín ni. Ẹ wá lọ wo péèjì yìí, followers mélòó ní bẹ́ẹ̀? Ẹ̀yin mélòó gan ni gbogbo yín lágọ̀ọ́ ṣàṣà? Sẹ́yìn gangan irú yín náà fi ń wá followers. Ṣé followers tẹ́yìn bá follow irú àwa báyìí lágọ̀ọ́ ṣàṣà, gbogbo yín tẹ̀ tiẹ̀ follow mi gan, ẹ dákun, ṣé lè yí sọ pé kákàǹtì ọ̀hún monetize ni? Àwa lákàǹtì tó jẹ́ pé àti lọ́pọ̀lọpọ̀ followers ń bẹ tó jẹ́ pé kò kàn yín. Bàbá ní ká tún fi tiyín ṣe ẹ kàn kó bá àwọn followers wa ti ń bẹ ń bẹ ni. Eléyìí àwa create eléyìí nítorí tiyín ni, láti lè fi mú kálàáfíà ó jọba lágọ̀ọ́ ṣàṣà ni. Ẹ̀gẹ̀gẹ̀ nìkan tí wọ́n ń pè ní Bísí kinní kan, ó sọ pé èmi ń fi wọ́n mú followers ni. Followers mélòó? Followers tí ń bẹ ń bẹ ò ju 1,000 lọ. Gbogbo yín tẹ́ ẹ sì jọmọ lẹ́yìn Sokopao pátápátá lẹ́ ti unfollow mi. Wọn ò sì fẹ́ yín nínú followers mi, torí gbogbo èèyàn tó bá ń ṣèbàjẹ́ nílùú àgọ́ ṣàṣà, mo mọ̀ páwọn gangan ni ó unfollow mi. Ẹ̀yin gangan lẹ̀ ń ṣèwà àbàjẹ́. Àwa ò ní wí ká kú ká sọ ká wá kú síbi tá a sọ sí. Olódùmarè ló wà pẹ̀lú wa. Èmi kàn jáde wá síta lásìkò yìí kí n jẹ́ kí gbogbo yín mọ̀ pé bẹ́ẹ̀ ṣe gbúrò mi láti ìjẹta àbáná, n ò sá lọ. Mo sì wà lórí iṣẹ́ tó Olódùmarè gbé fún mi. Mo sì mọ̀ pé ìlú àgọ́ ṣàṣà ò rójú yóò ráyè ni. Èmi ní kò sí nǹkan kan tẹ́ ẹ lè rán sí mi, kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe sí mi tí yóò ṣe níwọ̀n ìgbà tí n bá ti wà ní ẹsẹ̀ tó Olódùmarè fi mí sí, tí n ò kúrò nílànà Olódùmarè àti mùsùlùmí òdodo àti onígbàgbọ́ òdodo àtẹ̀wọ̀n bàbá wa ẹlẹ́sìn àbáláyé, gbogbo wọn pátápátá èmi ń ṣe tiwọn ni. Tòró Olódùmarè ni gbogbo wa ń ké pè. Àfẹni tí ó bá ké pe Olódùmarè, òun làwa ò ṣe tiẹ̀, torí lẹ́yìn Olódùmarè kò tún sẹ́lòmíì, Olódùmarè náà ló tún kù. Gbogbo ẹ̀yin tẹ̀ ń jáde sí mi lọ́tùn lósì, Tẹ́ ń hide identity yín, ọmọ àlè èèyàn ní máa ń hide identity ẹ̀. Bẹ́ẹ̀ bá wo èmi báyìí nísìnyí, fídíò mi lẹ̀ ń wò yìí, àwòrán mi lẹ̀ ń wò yìí. Bẹ́ẹ̀ bá dé platform mi, ẹ bọ́ pọ̀lọpọ̀ àwòrán mi níbẹ̀. Kò sí nǹkan kan mo hide identity mi pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe, torí mo mọ̀ pé payé kan ò lè ká wa. Olódùmarè, Olódùmarè o, Olódùmarè nìkan lọ́ba tó jẹ́ pé ìmọ̀ rán ẹ̀dá níṣẹ́ tí sì máa ń dúró ti ẹ̀dá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá dúró sí social media, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi pé kí ló kàn mí, ẹ má jẹ́ ń tàn yín, ó kàn mí, torí iṣẹ́ Yorùbá, ilẹ̀ Yorùbá kò tó òjíire làwa ń ṣe. Kìí ṣe iṣẹ́ ìlú yín nìkan là ń ṣe, kìí ṣe iṣẹ́ ìlú Àgọ́ṣàṣá nìkan lèmi ń ṣe. Program tí mo release last nípa gómìnà, tí mo release nípa Sokopao, tí mo release nípa gbogbo ẹ̀yin ọmọ ìlú Àgọ́ṣàṣá, apá kẹ́nẹ́nu apá kejì ń bọ̀ lọ́nà. Kódà wọ́n release program lórí àwọn ọlọ́pàá, àwọn agbófinró wa tó jẹ́ pé bọ́n bá ti mú yàn báyìí, ₦50,000 ni wọ́n ń gbà. Bí wọ́n gba 50, wọ́n gba 100, wọ́n gba 150,000. Bí wọ́n sọ pé bail is free ni lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, nílẹ̀ Yorùbá kò tù òjì rẹ̀ yín lẹ́ ń balẹ̀ Yorùbá jẹ́. Ẹ wà nú àwọn tí ń balẹ̀ Yorùbá jẹ́, mọ́jẹ̀ ń tàn yín. Ẹ̀yin agbófinró wa, mo mọ̀ pé èé ṣe gbogbo yín, àwọn ọ̀gá yín gangan, àwọn nuisance nínú àwọn agbófinró gangan ní máa ń ṣe léyìí. Nígbà táwọn ọmọ ìta bá lọ arrest, ọmọ ìta lókù tí ń arrest ní Ìpókíà Local Government, pàápàá jùlọ ní orí wàhálà tí ń ṣẹlẹ̀ nílùú Àgọ́ṣàṣá, àwọn ọmọ ìta lókù tí wọ́n lọ ń fìbọn arrest, wọ́n lọ ń fọ̀bẹ́ arrest èèyàn, wọ́n wá gbé èèyàn, wọ́n gbé ní pàǹpá, wọ́n gbé lọ ságọ́ ọlọ́pàá. Nígbà wọ́n bá gbé dágọ́ ọlọ́pàá tán, àwọn ọlọ́pàá ó gbé nìyí, wọ́n ó tì mọ́lé. Kò sí nǹkan tẹ́nìyí lè sọ, wọn ò ní dúró gbọ́ tiẹ̀, wọ́n sì gbọ́ tọmọ ìta, tàwọn ọmọ ìta tí wọ́n ránṣẹ́ tó jẹ́ pé wọ́n gbéyàn wá, wọ́n sì gbọ́ tiwọn. Nígbà nìyí bá lọ́jọ́ méjì mẹ́ta tí wọ́n bá ti dẹ́rùbá dẹ́rùbá pé àgbẹ̀ ọ lọ Abẹ́òkúta, àgbẹ̀ ọ lọ́dọ̀ DSS, àwọn ará rẹ̀ ó mọ sáré kiri. At the end of the day, wọ́n gba 50,000, 100,000, 150,000 lọ́wọ́ onítọ̀hún. Owó yìí, ẹ dákun, sápò ìjọba ní lọ. Mọ̀ ń bọ̀ fún yín, ẹ̀yin DPO, ẹ̀yin DCO tẹ̀ ń bẹ ní Ìpókíà police station àti Ìdíròkò police station. Bàbá, mọ̀ ń bọ̀ fún yín. Ó yẹ kẹ́ ẹ pè fálàáfíà ni, kò yẹ kẹ́ ẹ dúró kẹ́ ẹ gbè sọ́dọ̀ ẹnìkan. Mo sọ fún yín, mo sọ páṣọ tí ń bẹ lọ́rùn yín kì í ṣe pé ẹ rà lọ́jà. Ẹ má gbàgbé pé rank tẹ́ ẹ ní, ẹ ṣiṣẹ́ fún ni. Kéèyàn tó lè ṣiṣẹ́, kó tó lè dé DPO nínú iṣẹ́ ọlọ́pàá, ó ti ṣiṣẹ́ gan, ó ti jìyà, ó ti suffer. Kéèyàn kan wá dúró síbì kan kó máa hùwà bàjẹ́, kó wá jẹ́ pé nítorí owó ni ó ṣe máa command èèyàn kankan, ò lè command ọlọ́pàá. Ẹ má jẹ́ ń tàn yín, civilian kan ò lẹ́tọ̀ọ́ láti command ọlọ́pàá. Iṣẹ́ ọlọ́pàá dàbí iṣẹ́ lọ́ọ̀yà ni. Ọlọ́pàá àti lọ́ọ̀yà, iṣẹ́ kan náà ni wọ́n jọ ń ṣe. Ẹ má jẹ́ ń tàn yín, lọ́ọ̀yà lọ́lọ́pàá. Training tọ́lọ́pàá ń lọ, bí mòpó ọba lọ training, bọ́ bá join iṣẹ́ ọlọ́pàá, wọn ò tún lọ training kan kí wọ́n tó di mòpó ni. Nígbà wọ́n bá di mòpó tán, ẹ má jẹ́ ń tàn yín, wọ́n ti fojú winá lóríṣiríṣi, wọ́n ti fín tear gas, fín gbogbo ẹ̀ sí wọn, ọpọlọ ti dàrú nígbà tí wọ́n wà ní training. Kò easy kẹ́nìkan wà mọ́ tì wọ́n pàápàá kọ́ wá jọmọ ìlú. Ẹ dákun, tó dáa bẹ́ẹ̀? Ẹ wà mọ́ wọn wà mọ́ táwọn arrest wọn mọ́ gbé wọn sínú cell ọ̀dọ̀ yín. Ẹ̀yin ọlọ́pàá wa, ẹ̀yin agbófinró wa, àwa ń travel, à ń lọ sórílẹ̀-èdè míì, àrí bí wọ́n ṣe ń ṣe lọ́hùn-ún, àrí bí wọ́n ṣe ń ṣe ní Ghana nítòsí ọ̀dọ̀ wa, àrí bí wọ́n ṣe ń ṣe ní Benin Republic, àrí bí wọ́n ṣe ń ṣe ní Togo, àrí bí wọ́n ṣe ń ṣe ní Ivory Coast, ní Côte d'Ivoire, àrí káàkiri láwọn ọlọ́pàá. Kí ló dé tó jẹ́ pé àwọn ọlọ́pàá tiwa ni wọ́n mọ̀ fi wọ́lẹ̀, wọ́n sì ń fi yín wọ́lẹ̀, yín náà sì ń gbà? Mọ́ ń bọ̀ fún yín o. Bàbá wa tí ń bẹ ní Ìdí Ìrókò, DPO Ìdí Ìrókò police station, ah, bàbá, ẹ gbìyànjú, ẹ mọ̀ wá jẹ́ kẹ́nìkan ó sọ yín di kọ́bà yín ló kọjẹ́. Lágbọ̀rọ̀ Ọlọ́run, láṣẹ Èdùmàrè, ìrọ̀rùn lẹ́ẹ̀fì retire, kò ní sí wàhálà fún yín taya tọmọ. Ẹ̀yìn ní DCO tí ń bẹ ní Ìpókíà police station àti DPO tí ń bẹ ń bẹ, ẹ bá ṣe tọlọ́run mọ́ṣẹ́, ẹ bá ṣe tọlọ́run mọ́ṣẹ́ tẹ̀ ń ṣe, wọ́n ó rí arrest èèyàn, wọ́n sì gbé wá sọ́dọ̀ yín, ẹ sì gbé pamọ́, ẹ sì máa gba 50,000, 100,000, 150,000 kẹ́ ẹ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ní onítọ̀hún lẹ́ni tó jẹ́ pé wọ́n ti lé kúrò láàrin ìlú tí ò ráyè ṣiṣẹ́ látijọ́ yìí. Bí yà bá jẹ́ èèyàn lájẹjù, ẹ mọ́ jẹ́ ń tàn yín, ló ṣe tí òye ó ṣe, yóò jalè. Ọlọ́kadà lẹni tí wọ́n gbé wá láṣẹ tí wọ́n fi ilẹ̀ báyìí. Ọlọ́kadà ọ̀hún, 50,000 ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀.
Iṣẹ́ mélòó ló ń ṣe? Kò ṣiṣẹ́ láti ìgbà yìí. Ẹni yìí wá wòyàwó àtọmọ ẹni ni wọ́n sì mú, wọ́n sì bẹ̀rẹ̀ sí nílùú, wọ́n lù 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 lù, ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́. Wọ́n sì gba, wọ́n faṣọ ya mọ́ lọ́rùn, wọ́n sì tún gbé wá police station. Gbogbo bára ẹ̀ ṣe rí, ẹ sì tì mọ́lé. At the end of the day, ẹ tún gba ₦50,000 lọ́wọ́ ẹ̀, sápò ìjọba lọ́wọ́ yìí lọ ni. Ẹni tí wọ́n gbé, tí wọ́n lọ arrest for arrest, ọ̀bẹ ni wọ́n fi arrest ẹni yìí nídìí ìrókò. Ẹ mọ̀ jẹ́ ń tàn yín, gbogbo ẹ̀yin tẹ́ ń fa wàhálà yìí tẹ́ wà nílùú Àgọ́sàsá, mọ́ bá bèyẹn da, ẹ tún lọ arrest èèyàn nídìí ìrókò. Ẹ mọ̀ pé àwọn ọ̀dọ́ lùdí ìrókò ò gbádùn. Ẹ mọ̀ pé àwọn gangan èèyàn tọ́nú Ọlọ́run dùn sí, tọ́lọ́run yọ́nú sí ni wọ́n. Àwa ń fọlá tí wọ́n tọrọ ni pẹ̀lú bọ́n ṣe ṣe bọ́dà, wọ́n ṣe ti bọ́dà dí ìrókò tó jẹ́ pé ọrọ̀ ajé wọn ti lọlẹ̀. Síbẹ̀ wọn ò ní wà bàjẹ́ lọ́wọ́ nídìí ìrókò. Kò sọ́dọ̀ kan tẹ́ẹ̀rí nídìí ìrókò, wọn ò rọ́dọ̀ tí ń ṣèwà bàjẹ́ nídìí ìrókò. Èmi dédìí ìrókò dáadáa, mo gbé pẹ̀lú wọn rí dáadáa nídìí ìrókò. Gbogbo ọ̀dọ́ tí ń bẹ nídìí ìrókò, àwọn tó lódùmarè yọ́nú sí ni, tó lódùmarè ó sì túbọ̀ máa yọ́nú sí wọn. Kábíyèsí wọn, ẹ̀yìn oníkọ́ ìkọ́, kábíyèsí ọba, kádé ó pẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọjẹjẹjẹ kó dọkínní. Kábíyèsí oníkọ́, kódà Olódùmarè ó túbọ̀ máa fún yín lálàáfíà pípé. Kábíyèsí oníkọ́, ẹ̀ ní lọ báyìí lásìkò yìí, Olódùmarè ó fún yín lẹ́mìí gígùn. Orí àpèrè àwọn baba ńlá yín tẹ wà, ẹ pẹ́pẹ́pẹ́ níbẹ̀. Kábíyèsí oníkọ́, Olódùmarè ó bá wa fún yín ẹ̀mí gígùn ni mo tọrọ fún yín lọ́wọ́ Olódùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn ńlá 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 nínú ìdí ìrókò, Olódùmarè ó máa wà pẹ̀lú yín. Bọ́bá bèyẹn da, ẹ tún lọ mọ àrẹ́sì àwọn èèyàn nídìí ìrókò báyìí. Ẹ gbà fáwọn ọ̀dọ́ ìdí ìrókò gbádùn, bí wọ́n bá ilé dìde sí yín, ayé yín bàjẹ́ nù. Ẹ dúró ti èèyàn kan, ẹ sọ pé bàbá àgbàlagbà kan lẹ̀ ń dúró tì. Kò sí, ẹ dákun, kò sí kú tí ó bàgbà tá à ní bá ko lórí ẹ̀ ń bẹ̀. Bàbá àgbàlagbà tí bá ń kọ̀ǹtró yín, Olódùmarè ó sì fìyà jẹ. Kò sẹ́ni tó Olódùmarè ò ní fìyà jẹ. Mo mọ̀ pé bàbá àgbàlagbà yóò gbà pọ́ lọ́hún wà. Ẹni tí ó bá sì ti gbà pọ́ lọ́hún wà, ó ń tọ̀ òun ti pàdánù ọpọlọpọlọ ti sá fún. Béèyàn kan bá ń bẹ tí bá ń sọ pé òun lágbára, òun lówó, òun néèyàn, òun níkàn, òun nífọ̀n lọ́wọ́, wípé ẹ ohun òmà pọ́lọ́ ń wà, who is God, ta lọ́lọ́run kinní kan, ẹ bá ń sọ fún tọ̀hún, ẹni mo náà ti pàdánù ọpọlọ ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ẹ̀yin tẹ̀ láwọn tí ń sọ pé kò sọ́lọ́run, Olódùmarè ó mà dájọ́ yín o, Olódùmarè ó mà fìyà jẹ yín o. Ẹ mọ̀ ẹ, kódà Olódùmarè ó fìyà jẹ yín ni, kìí ṣe pé torí ẹni tó bá ti gbà pé òṣó Olódùmarè, èèyàn ń ti kú nígbà tó rò pé òun wà láàyè. Olódùmarè ń bẹ, ó ń bẹ, ó ń bẹ dáadáa. Àwa láàṣẹ Olódùmarè pé tàtijọ́ ni òjò gbọ́ tiwa. Ẹ má jẹ́ ń tàn yín. Kí ló wá dé tẹ̀ wá sọlé ayé dà wá máa lọ, ẹ sọlé ayé di ti yín nìkan? Olódùmarè ń bẹ. Ẹ wá ń wọ̀ ọ̀run bíi pé kinní kan ò ní ṣe kinní kan mọ́. Kí ló dé? Ẹ bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ mẹ̀kúnnù, ẹ ń pa àwọn èèyàn, ẹ gbé, ẹ dìde wọlé, ẹ gbé èèyàn, ẹ ṣaládà. Ẹni tẹ́ ẹ ṣaládà lórí ọ̀rọ̀ rẹ̀ ń bẹ ń kóòtù, ẹ sì gbóòórùn ara yín. Ẹjọ́ pààyàn ń bẹ ń kóòtù tí wọ́n fẹ́ ṣe láìpẹ́ yìí. Bí gbogbo eléyìí ló yẹ kí gbogbo yín ọmọ wa bẹ́ẹ̀ ṣe yanjú ẹ̀ tí àlàáfíà ó dé sílùú Àgọ́ṣàṣà. Àlàáfíà lèmi ń wà. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi sọ̀rọ̀ lọ́tún lọ́sì, mo mọ̀ pé bí ẹ bá ti rí prógrámù, ẹ tún máa pè mí lọ́tún lọ́sì, ẹ tún máa ṣépè lóríṣiríṣi pé mi ti gbowó lọ́wọ́ ẹnìkan. Wọn ò gbowó lọ́wọ́ ẹnìkan kan. Olódùmarè rí mi, wọn ò gbowó kí n tó máa ṣe prógrámù kan pé ó yẹ ẹ fún mi lówó, ẹ jẹ́ n ṣe prógrámù fún yín. Àmọ́ wàá gbọ́dọ̀ tẹ̀ síbi tó Olódùmarè bá wà ní, ibi tí inú Olódùmarè bá dùn sí, òun làwa gbọ́dọ̀ dúró sí ni ńlọrọ̀ wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo ní sọ fún yín ni kí n jẹ́ kí ẹ mọ̀ pé àwa ò jáde látàná àbíjẹta, kìí ṣe páwa sá lọ, àní sá lọ lórí ọ̀gọ̀rọ̀ Àgọ́ṣàṣà yìí. Ó dìgbà tílùú Àgọ́ṣà òótọ́, a lè má sí nídìí ìrókò, a lè má sí Nàìjíríà, a lè má sí Bẹ̀nẹ̀ lásìkò tá a wà yìí. Ó lè jẹ́ pé Ghana ńlá wà, ó sì lè jẹ́ Togo, ó sì lè jẹ́ Abidjan, àmọ́ kò síbi tá a wà táwa ò ti ṣiṣẹ́ jáde. Ẹ má jẹ́ ń tàn yín, ṣùgbọ́n jẹ́ ń sọ fún yín, àwa dúró gidigba ni, àwa ò sá lọ. Ó dìgbà tí ìlú Àgọ́ṣàṣà bá rójú tó bá ráyè, ó dìgbà náà káwa ọ̀tọ̀ fi ọ̀rọ̀ yìí lẹ́nu ká tó jámẹ́ lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. A sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọ́n mẹ́yẹ́ bọ̀ lápò, ẹ̀ ń béèrè pé ṣé funfun ni àbí dúdú, ẹ jẹ́ mú jáde ná. Gbogbo yín pátápátá lẹ́ gbóòórùn ara yín, n ó fàwòrán yín síta, n ó fòókọ yín síta.
Gbogbo àṣírí yín ni ó déta, a sì ń wojú ilẹ̀ wò ní ẹ má jẹ́ ń tàn yín. Ojú gbogbo yín ni ó rí, ojú yín ni ó já. Ẹ̀yìn nígbà tó mi bá tán lẹ́yìn ẹja yín, gbogbo yín pátápátá lẹ́sìn kábàámọ̀ lẹ́mọ̀ Olódùmarè ò kọlà. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo ń lọ, mo ń bọ̀ ná. Ẹ bá ní kí n lọ kí n má bọ̀ ni wọ́n wà dé ni wọ́n ní dé bá láṣẹ Èdùmàrè. Ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ látẹ̀dílẹ̀ lérí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nínú létẹ̀ tí ń gbọ́ mi yé, ẹ̀ní fojú sunkún ọmọ láṣẹ Èdùmàrè. Ọkọ̀ tí wọ́n so mọ̀rìwò mọ́ kò ní gúnlẹ̀ síta ọ̀dọ̀ yín. Ẹ̀yin mo kí yín o, ẹ kú bẹ́lẹ́dùn àti pé ó rí, ẹ kú kalẹ̀.
Hi, a cinematographer, I direct, I shoot, I edit. Follow me on all social medias such as Facebook, Instagram, Twitter, Snapchat, TikTok and WhatsApp for any further inquiries about my work. Thank you.